Wa tó lẹ̀mí wa tó ní gbogbo ń tà ní. Àti wà pẹ̀lú ìrìnjú àti ikọ̀ Elédùmarè Prophet Michael Ọlọ́run bẹ ọ̀kan gbòógì nínú àwọn wòlíì tí Ọlọ́run lò ní orílẹ̀-èdè yìí náà nìyẹn. Bàbá, ká tó wọnú ètò, ẹ bá kí àwọn èèyàn wa.
Olúwa ṣeun, àánú ẹ̀rí títí láéláé. Lórúkọ Jésù Kristi, mo gbàdúrà fún gbogbo ẹ̀yin àyànfẹ́ níbi gbogbo lágbàáyé tẹ̀ tí ń wo program yìí. Lórúkọ Jésù, ara kó dẹ̀yìn. Ẹ̀yin àyànfẹ́, lórúkọ Jésù, ẹ̀ ní dààmú, ọ̀nà yẹn á dẹ̀ buyọ, ògo yẹn á buyọ, ìyanu á ṣẹlẹ̀. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín. Bàbá, ń ta fẹ́ gbé lásìkò náà ni àlá. Àlá, ẹ bá mọ̀ pé atọ́nà ni àlá jẹ́. Ẹ jẹ́ ká mú báyìí, tí èèyàn bá lálàá pé òun kàn wà nínú bí oko, ṣiṣẹ́ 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 ṣiṣẹ́, ó kọbè, ó gbin iṣu, ó gbàgbàdo, ó gbẹ, ó làágùn yọ̀bọ̀, ṣùgbọ́n tó fi jí kò kúrò nínú ibi tó wà yẹn tó fi lajú sáyé. Kí ni ìtumọ̀ eléyìí?
Ẹ ṣé olóòtú. Tí èèyàn bá lálàá pé òun ń gbin nǹkan bí àgbẹ̀, kò mean pé ó máa di àgbẹ̀. Ẹni tí ó bá rí rẹ̀ gẹ́gẹ́ bí àgbẹ̀ lójú àlá, ó mean pé èèyàn kan tí ó máa jẹ́ ọlọ́lá àti olórí tí ó máa jẹ́ bọ́gun bọ́ọ̀lù nípòkípò tó bá wùn kó nítọ̀hún wà ní ọwọ́ tí ó wà yẹn. Ó lè má ní ju ṣòkòtò kan, ẹ̀wù méjì lọ, ṣùgbọ́n níwọ̀nba ìgbà tó bá rí pé òun ń roko lójú àlá, òun ń gbin nǹkan, so irú ẹni tó bá ń gbin nǹkan, ó jẹ́ ọlọ́lá àti olórí ènìyàn kan tí ó máa máa ṣe olórí àwọn ẹgbẹ́ ẹ̀. Ó lè má tètè ṣe olórí yẹn. Ihun tí ó ń gbìn yẹn, òun ló máa sọ ìtumọ̀ àlá tí ó lá. Ẹlòmíì, ó lè jẹ́ pé ó kàn rí pé òun kọbè títí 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 tó fi lajú. Irú ẹni tó kọbè tó jẹ́ pé títí títí tó fi lajú, ìhun tí òwe náà ń pa á fún un, wọ́n ń sọ fún un pé ọjọ́ ọ̀la ẹ̀ máa dára, ṣùgbọ́n ó máa ní sùúrù. Irú ẹni bẹ́ẹ̀ tó bá yẹ kó ti dàgbà, tó ti wò pé òun ti kọjá 40, òun tún sì ń kọbè lójú àlá títí títí tí alẹ́ ló ní. Wọ́n ń sọ fún pé alẹ́ ló ní, nítorí pé gbogbo nǹkan tó ń ṣe yẹn, Bíbélì sọ pé ó jẹ iṣẹ́ ọwọ́ rẹ. And then irú èèyàn bẹ́ẹ̀ ò kì í tètè kú kó ba lè jẹ iṣẹ́ ọwọ́ ẹ̀. So gbogbo nǹkan tó ń gbìn, tó ń gbìn, tó ń gbìn yẹn, ẹ mọ̀, ohun gbogbo ló ní àkókò. Téèyàn bá gbìn nǹkan, àkókò ní gbígbìn, àkókò ní nǹkan téèyàn gbìn kó hù jáde, àkókò ní kéèyàn máa kẹ̀ kó máa harvest nǹkan yẹn. So àlá tó dáa jù nínú àlá gbíngbìn nǹkan, òun ni kéèyàn lálàá pé òun harvest nǹkan, bóyá ó kó àwọn òṣìṣẹ́ tó pọ̀ dání, tó wá di pé wọ́n wá ń di wọ́n gbìn, wọ́n ń kó àwọn nǹkan kan. Ok, like arákùnrin kan ní ìlú Èkìtì, ó lálàá kan. Ó ní òun lálàá pé òun gbin òun ti máa ń lálàá pé òun gbin nǹkan, òun gbin nǹkan, gbin nǹkan bẹ̀tì. Lẹ́yìn ìgbà tóun gbà àwẹ̀ ọjọ́ 3 kan, ipò náà lọ church kan pọ́n ní kóun gbà àwẹ̀ ọjọ́ 3 tó gbà yẹn, ó náà ṣe prayer kan fún òun nínú church yẹn. Ó náà wá lálàá pé wọ́n kó apẹ̀rẹ̀ jọ, àwọn èèyàn ru ẹrù, òun wá ń wú iṣu, òun wú ọ̀dùnkún, òun ṣáà ń wú kókò, àwọn nǹkan oríṣiríṣi bóun ṣe ń kó nínú wọn, pé àwọn kan wá ń sọ pé ó ti tó, òun sọ pé kò tí tó, ẹ make sure kí gbogbo yín, òun tó fẹ́ padà wá bí ilé kan, ó dìgbà tí gbogbo tó kù bá tó bá wù kóun tó padà wá o, ẹ make sure. Òun ṣáà ń di ẹrù yẹn ru gbogbo wọn, wọ́n wá dúró báyìí tọ́rùn wọ̀ wọ́n kó tó di pé òun lọ́mọ ní ah! Mo ní arákùnrin yìí, ẹni tó dẹ̀ ń tá a dẹ̀ ń sọ̀rọ̀ yẹn kò rí owó oúnjẹ àárọ̀ jẹun ní ìjọ tí ó sọ àlá. Mo ní sórí ó máa wá sáré kankan, because lọ́wọ́lọ́wọ́ yìí àdúrà ẹ ti gbà, ṣùgbọ́n àwọn orúgo kólógo tó rí wọ́n pọ̀ o, wọ́n pọ̀ o. Àgàgà àwọn tó máa ń wà ní abúlé àbí nǹkan kan yẹn, kò sí nǹkan, ojú wọn pọ̀, ojú mẹ́rin lẹ́lòmíì ní, ẹlòmíì lójú mẹ́jọ lágbárí, ẹlòmíì máa máa wo aráàlú òyìnbó bí ìgbà tó ń wo kàlẹ́ndà ni, á rí ńgbà tó bọ́ṣọ tó wọṣọ. Ẹ ní Edo State ni arábìnrin kan ń sọ fún ó ń sọ fún ẹ̀gbọ́n ẹ̀ ńlá bro pé ṣe bẹ́yìn lẹ jókòó sórí kíní tẹ wọṣọ aláwọ̀ mẹ́ta gown, àbẹ́yìn kọ́, òun kọ́ lẹ dìde yẹn ni. Ẹ̀gbọ́n ẹ̀ ní báwo ló ṣe wùn torí wùn ẹni tó rí yẹn, òun ló ti ń da ìrìn àjò ẹrú tipẹ́tipẹ́, ṣùgbọ́n Ọlọ́run máa ṣẹ́gun fún Ọlọ́run dẹ̀ ṣẹ́gun yẹn, nítorí pé ó ń wò bí ẹni tó ń fi jígí wòyàn níbikíbi tó bá wà ní, òun ló dẹ̀ ń dín ìrìn àjò ẹ̀ bó ṣe máa rìn. Àìsàn tó wà lára ẹ̀, òun ló ń gbé sí lára, nítorí pé ó ná jùlọ. Ọlọ́run ṣàṣẹ́gun yẹn. Ìyẹn kọ́ ni mo fẹ́ sọ lónìí. So arákùnrin yẹn, mo á ń sọ fún pé ìyanu ṣẹlẹ̀ nínú ayé ẹ o bó ṣe wà yẹn, ṣùgbọ́n nkíní Ilé tó kọ́kọ́ ń gbé yẹn, máa ronú àti kúrò bẹ́ẹ̀. Ó máa rí opportunity kan, kò lè tóṣù 3 kó opportunity yẹn tó wáyé. Ṣùgbọ́n tó o bá rí opportunity yẹn, the first thing tó máa ṣe, ibi tó ń gbé yẹn, lọ kúrò bẹ́ẹ̀, lọ síbòmíì. In fact, tó bá máa jìnnà gan, jẹ́ kó jìnnà, kó o dẹ̀ rí pé nǹkan tó o bá dálẹ̀ tó fẹ́ máa tà àbí tó fẹ́ máa ṣe, àwọn tó ń gbébi tó ń gbé yẹn kán má tètè mọ nǹkan yẹn. Mo ní because àwọn náà jẹ́ kí ìrìn àjò ẹ pẹ́ o, bẹ̀tí ibi tó lọ gbàdúrà ẹ, àdúrà yẹn gbà o, wọ́n fi ẹ̀mí Ọlọ́run ṣiṣẹ́ fún ẹ o, òun ló ṣe rí àlá tó lá yẹn o. Ẹ̀rí inú mi máa ń dùn tí yìí bá lọ bí kan tó yẹ pé wọ́n ṣe ájú àdúrà fún tàdúrà dẹ́gbà. Arábìnrin kan ní London bẹ́ẹ̀ yẹn, ó sọ fún mi pé wọ́n ń sọ fóun pé pásítọ̀ kan rí ìránṣẹ́ ẹ níjọ́ 3 lónìí, padà lọ bá pásítọ̀ yẹn, lọ́wọ́ ẹ̀ ní solution wà. Mo ní èé, wọ́n sọ bẹ́ẹ̀ fún ẹ. Inú mi dùn, inú mi dùn, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo yíra pé tí Ọlọ́run bá lè máa recognize yàn fún yàn, tẹ́mi mímọ́ bá lè máa sọ fún ẹ pé ẹ tọ́ lọ, ìránṣẹ́ mi ní í ṣe, definitely Ọlọ́run mọ̀ nǹkan ohun gbogbo, ó sì lè ṣe ohun gbogbo. Inú mi dùn. Bẹ́ẹ̀ náà ni mo sọ fún arákùnrin yẹn pé ẹ àwọn ibi tó lọ yẹn, òtítọ́ wà ń bẹ̀, wọ́n dẹ̀ ṣiṣẹ́ tẹ̀mítẹ̀mí fún ẹ. Wá gbọ́ ohun tó ń ẹrù tó ń dì, ẹrù tó ń dì yẹn, ẹ ó máa gba ìpè ayọ̀ kan, kò lè tóṣù 3 tó máa sọ sí bẹ́ẹ̀. Tó bá gba ìpè ayọ̀ yẹn, ṣé o mọ̀ pé òun sọ fún wọn pé kó o dìrú wọn ra dáadáa? Ẹ àwọn alágbára ìdílé yẹn ni wọn ò fẹ́ ṣe àṣírù fún ẹ, wọn ò fẹ́ rẹrù fún ẹ, wọn ò fẹ́ jẹ́ kó gbọ́dọ̀ wọn kọjá. Ṣùgbọ́n Ọlọ́run ti fún ẹ ní àṣeyọrí nítorí iṣẹ́ tán ṣe fún ẹ yẹn, ó tẹ̀rí ògo wọn ba. So wọ́n máa ru ẹrù yẹn tipátipá. Ṣùgbọ́n o mọ̀ pé wọn náà ló tún wá ń sọ fún wọn pé ẹrù tí mo gbé kalẹ̀ yẹn, àmì àwọn iṣẹ́ tó kù yẹn, nítorí pé o ò ní padà wá bí wọ́n nísìnyí àfi tí gbogbo ẹ̀ bá tún ti yọ o. So dájú pé ó máa pẹ́ díẹ̀ kó tó tún rí ìbùkún lẹ́yìn tó bá rí yìí o, ó máa pẹ́ o. Ṣé o rí gbogbo ìbùkún tó bá wá rí nísìnyí, ajé wá bá ẹni o, so ó mọ́lẹ̀, so ó mọ́lẹ̀, kó o wá nǹkan fi ṣe, wádìí sí nǹkan tó o máa ṣe. Irú church tó lọ yẹn, o lè padà lọ bẹ̀, gbogbo orí òótọ́ ń bẹ̀. Tó bá dẹ̀ yẹ pé mi náà ló bí, màá sọ nípa tẹ̀mí fún ẹ. Èèyàn ẹ̀mí ni ẹ́, ẹ̀mí ló lè gbà ẹ́, o ò lè fara ṣe nǹkan kan. Bó o bá gbàwẹ̀ tó gbàdúrà tí ò sẹ́mi ń bẹ̀, òfo lásán ni. Ẹ̀mí ló lè gbà ẹ́. Ìjọ tó lọ yẹn, ẹ̀mí wà ń bẹ̀ digbí. Èmi tó ń bá sọ̀rọ̀, ẹ̀mí wòlíì ẹlẹ́mìí mi ni mí. So nǹkan tí mò ń bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀ ni, tètè ya rí opportunity tó bá rí yẹn, lọ fi ṣe nǹkan níbòmíì ní tó jìnnà sílé gan, nítorí kó tó tún tó rí mi ò, ó máa pẹ́ o. Ṣùgbọ́n nǹkan tó o bá so mọ́lẹ̀, òun ló máa jẹ èrè ẹ̀, èrè ẹ̀ máa máa jáde. Èrè tó bá wá ń jáde, òun ló máa fi lògbà títí tí míì máa fi jáde. Ìyẹn ló ṣe ní kán ru ẹrù yẹn, kán yà dúró síbẹ̀ o. Gbogbo ẹ̀ ló máa kó lẹ́ẹ̀kan tó máa pẹ́ kó tó tó padà wá bí. And then tó o bá fẹ́ ṣe nǹkan sílé, kò ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, o gbọ́dọ̀ darúgbó. Tó o bá lọ filẹ̀ lé kan lélẹ̀ pé nítorí pé o rí mílíọ̀nù kan, Ọlọ́run ò ní jẹ́ sin ẹ́ síbẹ̀. Àlá tó lá ni mò ń tú fún ẹ yẹn o. Ọlọ́run ò ní jẹ́ kan sin ẹ́ síbẹ̀. Ya kúrò níbi tó wà yẹn, kó kúrò ńbẹ̀, kó lọ fowó yẹn ṣe nǹkan síbòmíì tẹ́ pé ó jìnnà, so kó ra fi maintain ayé ẹ̀, nítorí pé o tún sì máa padà rí. Ṣùgbọ́n ohun tó máa rí á pé tó bá ti rí nísìn, òun ló máa fi ṣe rere. Nígbà tí mo sọ̀rọ̀ yẹn fún, inú ẹ dùn, ó yin Ọlọ́run. À ń bá a ṣe wà nísìn, ó ti ń jèrè àlá yẹn ní tútù àti èyí tó lá. So ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹ máa wo arákùnrin kan tó sọ pé òun lálàá, òun bẹ̀rẹ̀ sí bu, òun kó oyin, oyin tó máa ń tàyàn yẹn, òun kó sínú agbọ̀n rẹpẹtẹ, òun kó sínú agbọ̀n ní pé ńgbà tó máa dijọ́ kejì, gbogbo oyin ti kún sínú ilé, gbogbo òun ò tiẹ̀ rí bí, òun ò rí bí àti ìgbẹ́ oyin o àtoyin fúnra rẹ̀, gbogbo inú ilé ti kún. Mo ní ha, jẹ́ kí n sọ fún ẹ, oore kan ń bọ̀ wá tó jẹ́ oore ẹlẹgẹ́. Wo tó bá miss ẹ̀, ó tán. Nǹkan méjì ni oyin máa ń ṣe: ó máa ń ta ènìyàn, ó dẹ̀ tún máa ń yàgbẹ́ dúdùn. Sórí bó ṣe jẹ́ pé oyin kúnnu lé yẹn, wàá rí pé ẹni tó yin bá kún, tó bá ń dà láàmú, àìrójú ráyè máa bá onítọ̀hún, tó rá máa dùn kí oyin má ṣe kíni, kó má ta òun, á máa sáré, á máa faṣọ gbọn oyin kóyin má ta òun. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni tó bá bu oyin sí lọ́wọ́, á la. Wò ó, Gbogbo oyin tó kúnlẹ̀ nínú ilé yẹn, ìbùkún agbọ́n má gbẹ tí ò eléyìí ò lè ṣe kó má wáyé, ṣùgbọ́n orí yẹn máa jẹ́ ẹlẹgẹ́. Bí mo ti ń sọ̀rọ̀ lẹ̀mí Ọlọ́run fi obìnrin kan hàn mí. Mo ní, "Ah, obìnrin wo leléyìí?" Ìpàdé wọ pẹ̀lú obìnrin kan máa ṣẹlẹ̀. Obìnrin tó máa pàdé yìí, ó máa jẹ́ aláàánú jùlọ, tó máa bóyá kinní kan. Ẹni ọ̀rọ̀ tí mo tú lọ́jọ́ yẹn, Ọlọ́run dẹ̀ mú ṣẹ. Ó pàdé obìnrin kan, wọ́n dẹ̀ pé nítorí ó ti níṣẹ́ fún ọjọ́ 3 tí ò ríṣẹ́. Obìnrin yẹn wá pè sí another state. Another state tó wá pè sí, ibẹ̀ ni wá ti ríṣẹ́. Iṣẹ́ tó wá rí nísìnyí, ó máa láti kú ònú ilé. Ó dẹ̀ ti jẹ́ owó ilé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó fẹ́ san. Ó máa kú láti kú ònú ilé, kó wà ní state yẹn, kó ra máa maintain ara ẹ̀, kó dẹ̀ máa manage iṣẹ́ yẹn. Ló wá sọ wípé iṣẹ́ tán rí fóun nìyí. Òun ní iṣẹ́ tó wá rí yẹn, maintain iṣẹ́ yẹn o, nítorí pé iṣẹ́ yẹn ló máa fi ṣe rere, tó máa fi kúrò níbi tó wà yẹn. O rí pé ìgbẹ́ oyin yẹn yàgbẹ́ sílẹ̀ bẹ̀t, o wà á kíyèsí ara, ìwà àbàjẹ́ kan ò ní wù, wà á máa ṣọ́ra ẹ̀ lórí ọ̀rọ̀ sísọ àti ìwà wúwù, kó má dà jẹ́ pé oyin tó kúnnu lé yẹn ó máa padà tá ẹ. Tóyin bá dẹ̀ tá ẹ, o ò ní lè la oyin tó wà nínú ilẹ̀ o. So fún díẹ̀ yìí, iṣẹ́ yẹn ò gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ ẹ̀. Ìkíyèsára ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọ̀nà méjì ló máa gbà kíyèsára. Wàá máa dá ìdá mẹ́wàá. Ẹni tó bá ní ìdá mẹ́wàá ò dá, má dá lóhùn o, má dá lóhùn o. Ẹlòmíì gan, gbogbo oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ lágbàáyé ṣe sọ pé òun ò porúkọ Jésù mọ́, Yéṣu àló máa pè òun kìíní kan, má dá òun. Gbogbo nǹkan tá à ń ṣe yóò ti wọ rem. Ọlọ́run ti ń tẹ́wọ́ gbà, kò lè yí padà títí ayérayé, kò lè yí padà. Orúkọ yẹn kò lè yí. Ibi tí wọn bá ti pè é, àlàáfíà ò ní sí níbẹ̀. Bẹ́ẹ̀ ni. So àtànpè ní Jésù, àtànpè ní Yéṣùà, àtànpè ní ìmísí Ọlọ́run ọ̀gá ògo ti wà níbẹ̀. So má bá wọn. Àní ọkùnrin kan bí tó láìkì mi dé lamẹ́ríkà, ń prophet, ẹ̀yin ò ní nǹkan tí ẹ ní nǹkan tó jẹ́ pé ẹ̀yin fúnra yín lè gbé kalẹ̀ ni. Mo ní, ṣé kí n pera mi Jésù ni, àbí kí n pera mi ní áńgẹ́lì kan àbí ànábì kan tó ṣẹ̀ṣẹ̀ dé? Èmi ò ní nǹkan kan tí mo fẹ́ gbé kalẹ̀. Àwọn tí Ọlọ́run ti gbé kalẹ̀ yẹn, abẹ́ orí ọ̀fẹ́ wọn ni mo wà. So tó o bá nífẹ̀ẹ́ mi, kò nídìí kó tì mí ní tìkùtì. Òye tí ò yé wọ, o má padà, owó ti yé mi. Èmi ò mo ti gbà fún Olúwa, mo gbà fún títí láé, àtayé mi àti òkú mi, mo gbà fún. So gbọ́n bí nǹkan kan ń ṣẹlẹ̀ nínú ayé mi, ò rí inú ẹni tí mo wà ni mo wà. So fún díẹ̀ yìí nísìn, ẹni yẹn ń jẹ orí ọ̀fẹ́ àlá yẹn lọ. So wọ́n tó bá lálàá yẹn pé òun kọbè, ẹ̀hẹ́n, òun kọbè, ó máa ní sùúrù gan, nítorí ológo ènìyàn nìyẹn. Wàá máa wá ṣàánú, wàá máa ṣàánú, nítorí pé ó máa ní ogun gan. Àánú nìkan òun ló lè gbé ẹ lékè. Lórúkọ Jésù, yóò dára fún ìwọ tó bá lálàá. Tó bá fẹ́ pè mí, bóyá kí n tu, bóyá kí n lè tọ́ ẹ sọ́nà, 07036038757, 07036038757.
Ọ̀nà ìdájọ́ látẹnu Prophet Michael Ọlọ́run bẹ ẹ. Tó bá ní àlá bí à ń ru ẹ lójú, tó lè fẹ́ ìtọ́sọ́nà látọwọ́ wòlíì, tètè pé nọ́mbà yẹn, torí pé nọ́mbà ayọ̀ ẹ̀ òun náà ni òun wò. Ire o, ó dàbọ̀.